Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní orí tẹ́ bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí o ní o ò lè fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún ní àròjinlẹ̀. Ọ̀rọ̀ lórí ìbínú. Yorùbá ní inú bíbí mi ò fiṣẹ́ mi rán ọ, ẹ̀dọ̀ fùfù mi ò bẹ́ẹ̀ lọ́wẹ̀. Kò kí ń ṣe ọ̀fọ̀ o, kò kí ń ṣe ọ̀fọ̀, ọ̀rọ̀ Yorùbá ni. Ṣe rí ìbínú tẹ̀ ń wò yẹn, tíyàn bá ń bínú lábíjù, ó máa tó bá bínú lábíjù, ó máa bá rẹ níbi tí ó fẹ́. Nǹkan tó wà lẹ́yìn ìbínú, nǹkan tó wà lẹ́yìn ìbínú, kò sẹ́ni tó mọ̀ o. Ok, ṣé o mọ̀ pé o lè má ẹnìkan wà rẹ pé tó bá ọmọ ẹ ti dàgbà, tó yẹ pé tó bá wu ọmọ ẹ báwo pé, ah, mark tó wà lójú ọmọ yìí, èmi dẹ̀ mo fún mark yẹn, but ọmọ ó múnú bí mi, inú ló bí mi jọ yẹn. But tọmọ yẹn náà bá tún rántí pé, ah, èmi mo jẹ́ kí daddy bínú tó fi ṣe mí léṣe báyìí. Ọ ìbínú kò wò ó pé tí o bá ń bínú, jẹ́ni tó lè control ìbínú ẹ̀. Àwọn ẹnìkan wà lọ́gbà ẹ̀wọ̀n báyìí, ìbínú ló yẹ kó dẹ́gbà ẹ̀wọ̀n. Kò ń ṣe like tí o bá ti lè control ìbínú ẹ̀. Ṣé wọn bí tí ìbínú wá fọ́nì sí ẹ̀yin ìjọba náà? Ṣé wọn pé bóyá wà yín sìn yìí, òun tọ́ ọmọ ẹ o, òun fọ́mọ ẹ lóúnjẹ, ìyàwó ẹ wà nù oyún, ó dá tọ́ oyún, ìyàwó ẹ wà nù ẹ, ó bímọ, ó dá tọ́ ọmọ, pampers, school, gbogbo ẹ. Ìjọba ò bẹ́ẹ̀ dá sí o, ìjọba ò bẹ́ẹ̀ náwó sí o, but tó bá ṣe mistake ní ọmọ yẹn pa, ìjọba máa bẹ́ẹ̀ dá sí. Tó bá ṣe mistake tó kọ̀ lọ fọ́ ọmọ yẹn létí, bóyá ọkọ̀ ní pé, ah, are you mad? Kí ló kọ̀ lọ fún pa ọmọ yẹn, kọ̀ lọ fún ìlàlẹ̀, ó dẹ̀ kú, ìjọba máa bẹ́ẹ̀ dá sí o. Ibi tí ò fẹ́ dé, ìbínú ẹ̀ máa gbé ẹ débẹ̀. Especially ìlú tá a wà yìí, òfin ìlú wa ò favour wa, kò favour our citizen. Gbogbo ẹnu mi fi sọ, torí mo tún máa báwo lẹ máa lọ gbé àṣà aláṣà wa fún wa bí báyìí? Ẹ tún ní CCTV, ẹ ní kámẹ́rà, ẹ ní anywhere. Ẹ ní àdúgbò kan sìn, wọ́n náà task force, wọ́n lọ lu gbogbo àwọn lọ́jà àbẹ̀, ọlọ́ kó gbọ́jà tó ìjọba ní kó má gbé ọjà sí ọ̀nà. Wọ́n lọ sí court recently, wọ́n lọ sí kí lọ́sàn lọ sí everywhere, àwọn task force. But ẹ̀yin tí wọ́n ní pé kó má gbé ọjà sí ọ̀nà, tẹ́yìn lọ gbé ọjà sọ́nà, ẹ̀yin Yorùbá ní pé agbèfọ́ba òun jẹ̀bi. Ọwọ́ abẹ yẹn, ọbẹ̀ ẹ̀ sí ń lu àwọn èèyàn, wọ́n da ọjà wọn nù, wọ́n bí tó ti ń lé àwọn èèyàn, wọ́n tẹ tear gas, tear gas lọ bá àwọn èèyàn tó ń sùn nulẹ̀. Ọ̀rọ̀ tí mò ń sọ ibi after 11 to 1 ní o lálẹ́. Tear gas lọ bá àwọn ẹni tó wúkọ́, kò sẹ́ni tó kù sí wọn tó ṣe bọ̀. Ẹ wò náà, ìwọ tí wọ́n ránṣẹ́, ìjọba ló ń ránṣẹ́. Yorùbá ní pé tọ́ba rán ní iṣẹ́ ẹrú, èèyàn máa ń fi tọmọ jẹ. Ìtumọ̀ ẹ̀ ní pé nígbà tí èèyàn ọlọ́pàá tẹ kó bọ́n lọ síbi tó ti ní pẹ̀lú lé àwọn èèyàn tó yin tear gas, àbí tí èèyàn kan múnú bí ẹ, wá kọ́ọ̀kì bọ́n wá yìn. Lóòótọ́ wọ́n ní agbèfọ́ba òun jẹ̀bi. Ìyẹn tó bá yẹ pé ẹni tó pa ò níran o. Ta ló ń gbọ́ mi? Ìyẹn tó bá yẹ pé ẹni tí ó pa kò níran. Tí ẹni tó pa bá níran, ìjọba kan máa gbọ́wọ́ kò lẹ́yìn ẹ pé ẹ mi ò rán ẹ débẹ̀ yẹn o, a kò ní pé kẹ́ lọ lé wọn ni wọn ò ní kọ́ pààyàn o. Inú bíbi tí ó ti gbé ẹ débi tó fẹ́. Bóyá iṣẹ́ ọlọ́pàá tó ń ṣe, ó plan pé very soon o máa gba promotion. So nígbà pé ẹ rí lóòótọ́, àwọn citizen ọmọ amúnibẹ̀yìn people yìí, but má jẹ́ kó trigger ìbínú ẹ débi pé ó máa lọ yìnbọn. Ẹ máa yìnbọn bì kan, ọmọ ọlọ́mọ tó ń bọ̀, ó máa lọ para ẹ̀, ó máa lọ pa ọmọ yẹn. Tí ìbọn yẹn bá dẹ̀ lọ bá ọmọ yẹn, àwọn ẹnìkan wà ní pé ọlọ́pàá ti pa èèyàn wọn sàárà, ọlọ́pàá ti pa family wọn sàárà. Ó ti yé yín, kò sí nǹkan tó lè ṣe sí. But tó bá lọ ṣe mistake pa ọmọ eléníyàn, tí eléníyàn bá dìde tó bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ fà á, tí àpájọba kan ò bá ka, tí ọmọ eléníyàn mọ òfin ìlú wa, wàá pé ìjọba máa tiẹ̀ pé òun ẹ̀wọ̀n ẹ̀dẹ́bẹ̀ yẹn. Ṣe máa dúró ọlọ́pàá tó ń ṣe ẹ̀wọ̀n lórí ìbínú? Ṣe máa dúró ọlọ́pàá tó ti dismiss lórí ìbínú? Ṣe máa dúró ọlọ́pàá tó pé ó kù díẹ̀ kó gba ẹ̀tọ́ ẹ̀ nídìí iṣẹ́ ọlọ́pàá, ìbínú dẹ̀ da gbogbo iṣẹ́ tó ti ń ṣe láti over 10, 20 years bọ̀? Ah, kò kí ń ṣe ọ̀fọ̀ sẹ́ẹ̀. Inú bíbí mi ò fiṣẹ́ mi wọ́n ẹ, ẹ̀dọ̀ fùfù mi ò bẹ́ẹ̀ lọ́wẹ̀ ẹ̀ náà, ẹ̀dọ̀ fùfù mi ò bẹ́ẹ̀ lọ́wẹ̀. Ah, ìbínú ooo, tó bá kàn bínú, kò try as much kò lè bá try láti jẹ́ ní tó mọ̀ pé normally Yorùbá ní ọmọ àlè ló ń rínú tí ò ń bí, ọmọ àlè àdè máa ń bẹ̀ tí ò ń gbà. Yes, òótọ́ ni, torí try bínú kọ́ni lójú ẹ pé o bínú, But control ìbínú yẹn. Ìjà tí wà àtìyàwó ẹ̀ ń jà, tó ń nà, tó ń fọ́ létí, tó ń sáré máa yọ̀ nǹkan, tó bá nà pa, ìjọba ò ní take it easy fẹ́lẹ́. In fact, káwọn family ìyàwó ẹ̀ gan kọ́ láwọn ò ṣẹjọ́, ìjọba máa lóun fẹ́ ṣẹjọ́ torí ẹni tó pa citizen ìlú ni. Ìyá dẹ̀ ń jẹ́ ẹ̀yin méjèèjì, ẹ oúnjẹ jẹ ẹ, ìjọba ò bá yín dá sí. Ẹ̀yin ìjọba yìí, ẹ try now. This law kò ṣiṣẹ́ fún wa. Ẹ fi mi pa ẹlòmíì wà ní pé tó bá kọ̀ jí láàárọ̀ báyìí, wọ́n máa kanra. Tíyàwó ẹ̀ bá lọ múnú bí báyìí, tó bá kí ló ṣẹlẹ̀, ẹlòmíì máa ó yà bóyá wà ń sìn yìí, tó bá sọ̀rọ̀ ọmọ ẹ lórí torí ẹ lọ fọ́, child abuse ni o, ìjọba máa gbé ẹ o. But ìgbà tí ebi ń pa ọmọ yẹn, tó ra aṣọ, tó ra bàtà, tó ra bàbá, ìjọba ò bá yín dá sí. Kí ló ń ṣe ìjọba yìí náà? Ọ̀rọ̀ ìjọba kọ́ mo fẹ́ sọ, inú bíbí ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Inú bíbí mi ò fi iṣẹ́ mi rán ọ̀sẹ̀, ẹ̀dọ̀ funfun mi ò bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀. Tínú bá bí ẹ títí títí, kúrò níbẹ̀, àbí kó lọ tiẹ̀ kó ń bẹ́ẹ̀ ni. Ògùn bínú nìyẹn. Tí ìkan méjì lògùn bínú, má fi èsì. Tó bá lè rẹ pé o ò ní lè dúró ń bẹ̀ láì máa fèsì, kó ń bẹ̀, torí nǹkan tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èjò lọ o. Kò kí ń ṣe ìyẹn náà, òwe wo sì ń bọ̀ lórí ọ̀wọ̀ òwe náà, but ọkọ̀ ń sọ bẹ́ẹ̀ ni o. But ìkan tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èjò lọ. Ibi tẹ́mi fẹ́ lò ọ̀rọ̀ yẹn sí ni pé tínú bá ń bí ẹ, tó bá wọ pé ẹ kìnnìkan kìnnìkan, ok, ìwọ tó yẹ pé inú bí ẹ, mo ṣe máa wẹ̀ ẹ́ tẹ máa ń sáré mú weapon yẹn, ẹ̀yin tẹ̀lé ní weapon yẹn kẹ̀rẹ̀ ẹ lẹ́rìí ọkàn ni. Let me tell you something, tèmi àti ẹ bá ń jà, tí bá gba nǹkan lọ́wọ́ ẹ, nǹkan tó fẹ́ fi ṣe mí léṣe, tí bá gbà, èmi ò ní gba ẹ̀mí ẹ o. Fún kí n fi lè safeguard ọwọ́ ẹ àbí ẹsẹ̀ ni máa yìnbọn fún. Èmi ò ní pa ẹ́. Kí nǹkan tó máa pa ẹ́ máa lọ wájú, èmi ò ní fi ọwọ́ mi pààyàn. But tó bá gbé ìbọn á bá mi, tí mo ráyè escape, tí mo gbà lọ́wọ́ ẹ, èmi ò ní fi pa ẹ́ o, èmi ò ní fi pa ẹ́. But tó bá yẹ pé bóyá o sì ń japoró náà, o sì ń japoró fẹ́, mo lè yín fún ẹ lẹ́sẹ̀ àbí kí n but kí wá rò pé mi kọ́kọ́ fẹ́ pa ẹ́. Number one, nǹkan méjì ni. Tí ìjọba bá mú ẹ, ọ̀fẹ́ mọ̀ bóyá òun ló kọ́kọ́ gbébọn wá, wàá kọ́ lu ẹ̀wọ̀n náà. Ó ti yẹ, ó máa lu ẹ̀wọ̀n, àfi tí wọn náà bá níran nìkan ni. But ìwọ ló pa, pé òun ló pa, òun lu ẹ̀wọ̀n. But nígbà tí wàhálà yẹn ń ṣẹlẹ̀, ìjọba ò ní bá yín dá sí. Òfin yìí ò work fún wa lóòótọ́. Kò yẹ kó ìbọn kan lo ìbọn ni o. Anything can kill, fucking kill anything, object. Ìfọ́tí gan pààyàn, ìfọ́tí ó ń pààyàn. So kò kí ń ṣe anything. Bóyá ìwà yín ṣe wẹ́ gbá mi blow mú àyẹ̀ tẹ́mi bá lè ní pé kí n di ọwọ́ ẹ̀ mú àbí kí n kọ́ wọn bá dá sí, torí blow tiẹ̀ tí ò bá mi ẹ̀, tẹ́mi bá ju tèmi tó bá ẹ lójú, tó lọlẹ̀, tó kú, èèyàn ló pa ẹ̀ náà, èèyàn ní. Ah, so nǹkan tó da jù láyé ni pé wàhálà tó ń wò yẹn, ẹ fẹ́ gbọ́ nǹkan wọ́n, nǹkan wọ́n, nǹkan wọ́n tẹ̀ ń sọ yẹn, gbogbo nǹkan tó wọ́n ẹ̀ kò wọ́n tó wàhálà. Nǹkan tó wọ́n jù ní ayé yìí, wàhálà ni o. Tó bá torí bọ̀ wàhálà, tó wọ́n pé yéè, àṣé wàhálà wọn tó yìí. Wàhálà, gbèsè, ìkọ̀kọ̀ náà làwọn méjì, ìkọ̀kọ̀ náà sì ni. Tó bá wọ gbèsè, wọ wàhálà náà ni. But problem tẹ̀sán yẹn, ó wọ́n gan. Nǹkan tó wà expensive jù láyé ni problem. Ọlọ́run ọba Elédùmarè kò ní jẹ́ kémi àti yín àti gbogbo etí tó ń gbọ́ mi, kò ní jẹ́ ká ní ìṣòro. Kò ní problem tó bá wọ̀, ó wọ́n gan. Ah, o ò lè sanwó problem tán àfi tó bá bọ́ ń bẹ̀. O ò ní lè sanwó problem tán, owó wàhálà o ò ní san tán àfi tó bá ti bọ́ ń bẹ̀ nìkan ló. Ah, inú bíbí sẹ́, mo fi iṣẹ́ mi ràn ẹ̀dọ̀ fún mi ò bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀. Try láti máa control anger ẹ, torí nǹkan tó máa ṣẹlẹ̀ lẹ́yìn anger ẹ, ìwọ gan òun mọ̀ tó bá bá rẹ̀ bẹ̀ pé, ah oh, kí ni mo ṣe, kí ni ìfún náà? Ah, òun dẹ̀ ló múnú bí mi o. Òun ló múnú bí ẹ, ó ti múnú bí ẹ. Ṣèbí ìwọ bínú, ó dẹ̀ ti bára ẹ mi tó yẹ kó ti bára ẹ. Nǹkan tó fi múnú bí ẹ tí wò lè control bínú ẹ yẹn, tó bá yẹ pé ojú tiẹ̀ ló fọ́, òun ti kan tiẹ̀. Tó bá yẹ pé wọ́n ló wọ problem, ìwọ náà ti kó tiẹ̀. Tó bá yẹ pé wọ́n ló lọ lù pa, òun ti bá tiẹ̀ lọ, ìwọ ti wọ problem. Wàá máa padà wá regret pé, ah, àbí kó tiẹ̀ má jẹ́ kú, o fẹ́ nà ọmọ ẹ, wá fapá rọ́, o wá fẹsẹ̀ rọ́, o fọwọ́ rọ́ níbi tó ti ń bínú. Tó bá jókòó báyìí, tó wá ń jẹ́ ọ̀gá ọmọ, tó bá dà kí mi ò dẹ̀ bínú jọ yẹn ni, ọwọ́ yóò bá má rí bẹ́ẹ̀. Wà wá máa gbé ọwọ́ lembelembe káàkiri, ẹsẹ̀ lembelembe lembe. I don't so ìbínú Ó dà pé ìbínú ni anger, àbí ṣé anger ló? Anger náà ni ìbínú ló ń jẹ́. À inú bíbí lẹ́ẹ̀kan ṣiṣẹ́ mi ò fiṣẹ́ mi rán ẹ. Ẹ̀dọ̀ funfun mi ò bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ẹ̀dọ̀ funfun tó sọ yẹn, ẹ̀dọ̀ funfun mi ò bẹ́ẹ̀, like inú ríru báyìí ló mú bínú jáde, torí tínú ẹ̀ ò bá rú, ò ní bínú ẹ̀ nà. Torí ẹ̀ làwọn èèyàn ti pé inú bíbí mi ò fiṣẹ́ mi rán ẹ, inú bíbí mi ò fiṣẹ́ mi rán ẹ, ẹ̀dọ̀ funfun mi ò bẹ́ẹ̀ lọ. Ẹ fi inú fùfù ẹ tó bá ti dà onínú fùfù bọ̀bọ̀ yẹn, ẹni bọ̀dọ̀ bá ti pè ní onínú fùfù, oníbínú ni ẹ nà. Àdàpé ìbínú nínú fùfù ẹ nà. So tó bá ti nínú fùfù, ó máa máa bínú. Tó bá lè bínú, try láti máa control ìbínú ẹ. Ló fi bá sọ pé ọmọ àlè ló máa rí inú báyìí tí ò ní bí, ọmọ àlè dẹ̀ lọ́sì máa bẹ̀ báyìí tí ò ní gbà. Try to be forgive and forget. Yes, ẹ má gbé sínú rules ipe forgiveness is a sin, kìnnìkan kìnnìkan. No, tó bá forgive, let me tell you something. Orí tó bá dáríjì ọmọ ọlọ́mọ, ọmọ dáríjì ọmọ ẹ. Wẹ́dà ká àwọn Ọlọ́run Ọba ló ń jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run Ọba nìkan ló ń jẹ́ bẹ́ẹ̀. Tí o bá dáríjì ọmọ ọlọ́mọ, ọmọ dáríjì ọmọ ẹ o, torí tí wọ ibi tí wọ́n ti dáríjì ọmọ ọlọ́mọ yẹn, kò sí ẹnì kankan níbẹ̀ nígbà tí òun dáríjì ọmọ ọlọ́mọ, but àwọn èèyàn máa dáríjì ọmọ tiẹ̀ tí wọ́n náà dẹ̀ ní síbẹ̀.